You please, Sister Lizzy, ẹ respect ara yín, ẹ má bínú mọ́ mi o, òfin Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ respect ara yín.
Ó ní ẹ má bínú.
Gbogbo èpè tẹ́ ẹ sọ pé wọ́n máa àbí wọ́n máa kú lójú ẹ̀ sọ́mọ àrọ̀ lọ tí tó máa gbé sí ní gbogbo wa, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò sí wa, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún yín, ló máa jẹ́ fún àwọn ọmọ yín.
Okay, so guys, at this point, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ báyìí. For real, gbas gbos tó ń ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. In fact, Lizzy Anjorin náà ṣe, I mean, Ìyábọ̀ Òjó náà ti wá tiẹ̀ ti wá, wọ́n ti yarí tán báyìí. Wọ́n ti ń fún Lizzy Anjorin gbas gbos. Mo rò pé nítorí pé wọ́n rí pé Arijan wọ́n reply Lizzy Anjorin ló yẹ káwọn náà wò pé, ah, I think kò necessary kéèyàn keep quiet báyìí mọ́ o. So a máa gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ àti àwọn ọ̀rọ̀ àṣírí kan tí wọ́n tú jáde. Lẹ́yìn náà, ọmọ Arijan ti jáde o. In fact, ó fọgbà yanga gidi, ó fọgbà yanga, ó sọ̀rọ̀ gidi gan. Gbogbo ẹ̀ náà lágbọ̀nù fọ́nrán yìí. In fact, nǹkan tí mo like ni pé boldness ọmọ yẹn, mo like ẹ̀ wípé ó ṣe jáde láti support bàbá ẹ̀, ọmọ rẹ̀ bí iyán ni. Àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n dẹ̀ appreciate ẹ̀. Gbogbo ẹ̀ náà òun la gbọ́ nínú fọ́nrán yìí. Mi ò mọ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ká tó gbọ́rọ̀ ọmọ Arijan. I just love the way Ìyábọ̀ Òjó wọ́n ṣe máa ń lo sound Lizzy Anjorin. Now, ẹ jẹ́ ká wo eléyìí náà.
Fíìmù wo ni Ìyábọ̀ Òjó fún? Ẹ má gbàgbé wípé fíìmù Àrísò yìí, ó ní executive producer. Executive producer means àwọn tó gbé owó sílẹ̀. Ìyábọ̀ Òjó was not the executive producer of that movie. Means wípé Ìyábọ̀ Òjó kọ́ ló ní owó fíìmù Àrísò.
Bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀ Òjó kọ́. Ìyábọ̀ Òjó kọ́.
Ìyábọ̀ Òjó Kọ̀ọ̀rọ̀ ni Ìyábọ̀ Òjó.
Means pé owó ẹ̀kọ́ ló fi ṣe. Gbogbo production mi, owó mi ni mo fi ṣe. Ogún mi ni mo fi ṣe. Gbogbo production mi pátápátá, ogún mi ni mo fi ṣe.
Kọ̀ọ̀rọ̀ ni Ìyábọ̀ Òjó, seriously. Ẹ lè believe pé Ìyábọ̀ Òjó wọ́n fọ̀rọ̀ yẹn ṣeré ni. Níbi description nǹkan tán sọ lélẹ̀, wọ́n ní, "My beautiful people, thank you all for the massive support. I don't take it for granted. Please go watch The Return of Arinzo. It's still showing in all cinema near you so that me and my co-executive producer can make our money back." Ìyábọ̀ Òjó is, ah, God, I respect you, ma. Yeah, nice job, nice job, seriously. Like, ká tó lọ gbọ́rọ̀ tí ọmọ Portable sọ, àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ actually. Someone here said, "Àbúrò mi, Jésù lọ́ba, ṣe bó ṣe wù ẹ́, 20 tickets from my side to watch The Return of Arinzo in Abeokuta this weekend." Ẹlòmíì sọ, "This woman don go tall were again. We no go rest this weekend báyìí, seriously." Lizzy Anjorin go reply, "See me laughing in the way that pleases the Lord. Lizzy go dey one corner dey cry and she will tell herself what that why her life is like this. Right on, Queen Mother." Ah, èmi ò mọ eléyìí actually. Like I used to say, I don't support nor against anybody. All I'm here to do is to give you guys updates and to share my thoughts. So ẹlòmíì sọ ní, in fact, ẹlòmíì sọ ní, "I love the way she use her sound anytime she mention your name. Use am. It will got to a point she will be tired." Ah, ọmọ. Ẹnìkan sọ ní, "Aristo bíi ti báwo? Someone with doctorate degree does not know how to pronounce Arinzo." Irọ́ gidi ni. Like, she's just using it to catch cruise náà ni. Ẹ mọ̀ gbogbo ẹ̀ náà, cruise ni jàre. Cruise ni gbogbo ẹ̀. It is well. Ẹ wo, ẹ fi gbogbo wọn sílẹ̀ jàre. Ẹ já lọ gbọ́rọ̀ tí ọmọ Mr. Portable tó sọ. Ọmọ Mr. Portable actually sọ̀rọ̀. And for real, mo like courage ẹ̀ for him to come out at least to support his father. I mean, ó take a lot of courage, for real. Ó take a lot of courage. Mo sure pé ó ti máa rò síwá, ó ti máa rò sẹ́yìn, ó ti máa rò different things before kó tó gbégbèsè yìí. Ẹ já gbọ́.
You please, Sister Lizzy, ẹ respect ara yín, ẹ má bínú mọ́ mi o, òfin Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ respect ara yín.
Ó ní ẹ má bínú.
Gbogbo èpè tẹ́ ẹ sọ pé wọ́n máa àbí wọ́n máa kú lójú ẹ̀ sọ́mọ àrọ̀ lọ tí tó máa gbé sínú gbogbo wa, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò sí wa, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún yín, ló máa jẹ́ fún àwọn ọmọ yín. Ẹ̀yin lè máa fi ọwọ́ ara yín báyìí máa fi gbọ́ ọmọ sí ẹ ní ṣoyún yìí kílẹ̀ ṣe fà. Orúkọ mi ni Abbas Ọmọtóyọ̀sí Olówó Gẹ̀mọ́, tí mo jẹ́ second born Olówó Gẹ̀mọ́ Arijan, Mr.
Ṣe gbọ́. Second born.
Portable actor. Ṣé gbogbo nǹkan tí àwọn èèyàn kan sọ káàkiri yẹn about my dad, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé it's a fact lie. Irọ́ ńlá ni. Irọ́ tó ya wèrè gan.
Ṣé ń gbọ́?
Irọ́ tó ya wèrè.
Ẹ wò mí nísìnyí, ọmọ aláyé yìí ni mí, he is my dad.
Ò ṣe.
Àá méjì wọ́n sì mi bí, and he is taking good care of us. Not that pé bí wọ́n fún wa lówó, as in tá a fi dàgbà, mi ò pa màlá.
That's good.
Ṣé kí ẹ̀yin tó lè wá bọ́ sí online ẹ sunkún.
I love this.
Ẹ tẹ́ bá fẹ́ tọrọ owó, ẹ tọrọ owó normal normal pé ẹ fẹ́ tọrọ owó. Ẹ má tọrọ owó ní tọrọ owó pé ẹ fẹ́ tarnish image ẹnìkan. Kò make sense now.
Ọmọ ọkọ lélẹ̀.
Orúkọ tí bàbá yìí create tó yẹ pé òun làwọn ọmọ ẹ̀ fúnra wa, orúkọ Palẹ̀ là ń jẹ́ normal normal. So how come you people out there, ẹni tó bímọ fún tó dẹ̀ fẹ́ borúkọ ẹ̀ jẹ́, tẹ́ ẹ bá mọ̀ mà, orúkọ ọmọ yín lẹ̀ ń bàjẹ́, ayé ọmọ yín lẹ̀ ń dàrú, ọmọ yín lẹ̀ ń ṣèkà fún mi? What kind of rubbish is this out there? Ẹ kò máa máa post really, ẹ kò máa máa enter and then gbogbo bẹ́ẹ̀ ṣe ń post yìí, oníyàtẹ̀ kan fẹ́ máa fi oníyàtẹ̀ máa ẹ wo bí ẹ má sọ báyé ọjọ́ la yín, ayé yín gbọ́dọ̀ sọ bóyá máa rí, kò lè pè yín. Ẹ bá fẹ́ trend, ẹ trend pẹ̀lú wa. And mind you, please, Sister Lizzy, Aunty Lizzy, ẹ má bínú mummy, ẹ jọ̀ọ́ ń tó Ọlọ́run, ẹ respect ara yín o. Ẹ respect ara yín, ẹ má bínú mummy o, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ respect ara yín. Gbogbo èpè tẹ́ ẹ sọ pé ẹ ọmọ àwọn ọmọ wọn máa àbí wọn máa kú lójú ẹ̀ sọ́mà, mummy, mummy, àwọn oníríbi ilé tiwa o, ó ṣẹlẹ̀ yìí o, kò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run títọ́ máa gbé sínú gbogbo wa. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò sí wa, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún yín, ló máa jẹ́ fún àwọn ọmọ yín.
Ló bá tán.
Ẹ̀yin lè máa fi ọwọ́ ara yín báyìí máa fi gbọ́ ọmọ sí ẹ ní sùúrù yìí. Kí lẹ̀ ṣe fà ẹ bíbí máa ya wèrè gan.
Ó lágbára.
Ẹ ti gbé àwọn ọmọ ẹ̀ ṣe pé ẹ ní fún family ṣe pé azao I'm part of his children ìdí yẹ. Ẹ máa mọ̀kọ́ tẹ̀ ń ṣe, kẹ mọ̀kọ́ tẹ̀ ń ṣe lórí kíní ẹ lè tí kẹ bá ti rí jẹ, kẹ máa yó, kẹ máa mú mi sí ni. Èmi bí àwọn ìpè kan wà tó máa jà nínú ayé normal normal. Táwọn èèyàn bá, táwọn abiyamọ bá gbé yín ṣépè, èpè máa jà yín. Ẹ má fi àwa ṣépè. Don't curse us, don't ever curse us, don't raise any curse on us. Ó ti yẹ. Ẹ bá dẹ̀ watch gbogbo fídíò tí bàbá Palẹ́mí ti ń ṣe, ìwọ lọ ti gbọ́ ọmọ yín ṣépè, ìwọ lọ ti gbé ẹ ṣépè, ẹjọ́ ń jà ní two fighting that one go. All this thing wey you dey do, just stop am. Ẹ máa trend, ẹ trend, no be say you go dey use person trend. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹjọ́ tó ọlọ́mọ fọlọ́ba abẹ́ yín, irọ́ ló ń pa o. My dad is a very very responsible man, responsible everything. Bá lu guy, bá lu man, it's for my dad. My dad is very very responsible. All they are saying is lie, they are just lying. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní bàjẹ́ fún yín.
Ọmọ ọkọ lọ́yìn ọkùnrin yìí. Ah, in fact, I love this boy, man, whatever. Ah ah. Ẹ wo bó ṣe support bàbá ẹ̀. In as much kí bàbá àti ìyá àyàn ò bá jẹ́ wèrè, bàbá àti ìyá àyàn náà ṣe dé. See how this man came out. Ẹ bá mi gbé gbòòsà fún arákùnrin yẹn jọ̀ọ́. Second born Arija, ẹ bá mi gbé gbòòsà fún. Like I used to said, I don't support nor against anybody, so please try to understand. Èmi ń sọ̀rọ̀ bó ṣe wá ni, based on nǹkan tá a jọ gbọ́ yìí lèmi ṣe ń sọ̀rọ̀ ń pẹ́ n take side n ṣe. I'm not by being biased here. Àjọ gbọ́rọ̀ yìí náà ni. So ẹ bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ gbọ́ tá a jọ gbọ́ yìí. Kí ni nǹkan tẹ́yìn fi lórí ẹ̀? Ṣé àbẹ́ ẹ̀ rí pé ọmọ gidi lélẹ̀, ọmọ rí bí yán, àbí kí lẹ fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ bíbá ìtọ́mọ yìí ò sọ? Bá ń ṣe opinion yín, èèyàn mi lé. Ẹ wo eré lámàrí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.